I am very delighted and excited to welcome you to our program today. Don't forget to subscribe just before you go ahead to watch the videos. Like the video, then ensure that you share it. Don't forget that I love you. Thank you for staying with us. Thank you for watching our videos. God bless you. Thank you.
Arubí kókó gi. Ọ̀sámẹ̀. Olùkùnmọ̀ lóńgbò. Ọ̀pá tó àjọ ń tẹ̀lé.
Olùkùnmọ̀ lítòsí.
Olùkùnmọ̀ lílu.
Ó jádùn. Ajádùn ìbá. Ajádùn aláṣẹ. Ó jádùn ọ̀. Abẹ̀rí ẹni àgbo.
tó kọ́ lójú
Ọ̀pá wọn.
Ó jádùn.
Arubí kókó gi.
1,500. Torí kí ni ó gbé 10 litres fún wa, a gbé 20 litres fún wa. Ó 20 litres 4,000.
John. John. Bá mi ṣe.
Mi à ṣe díẹ̀ díẹ̀, ó ṣe ọ̀nà tó ní one.
Ọ̀ya, mo kọ́ wa lókun.
Ẹ jẹ́ mi ṣe 1,000, ṣe 1,000. But
Mo díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ kí ni ẹ jẹ́
John, carry away. Sorry, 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 sorry.
Oko bọ̀dà.
Thank you for watching this video. See you next week in our next video. A ṣeun, òkun agbègbè wa. Watch out for the part two very soon.
Ààrẹ, ààrẹ, ààrẹ ní fún mi ṣe o. Mojúbà Ọlọ́run, àjùbà Èdùmàrè. Mojúbà gbà àwọn.
Jẹ́.